Isaac Fayose, àbúrò former governor Ayọ̀ Fayose, mà ti sọ̀rọ̀ sókè lórí ohun tó ṣẹlẹ̀ sí Bobrisky táwọn EFCC tí wọ́n ra gbá ní airport nígbà tí ó fẹ́ travel. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Kódà àwọn èèyàn ti rí ibi tí Isaac Ayọ̀ Fayose àti Bobrisky gan tí wọ́n ti ya fọ́tò nínú aeroplane, kó tó di pé a tún wá gbọ́ wípé àwọn EFCC wọ́n gbé e tán pátápátá lọ sí àgọ́ wọn. Ní báyìí, ẹ wá gbọ́ ohun tí Isaac Fayose lòun máa ṣe o, nítorí ó lérí gan-an lórí ọ̀rọ̀ yìí pé ẹni tẹ́ ẹ ti mú tẹ́lẹ̀, tẹ́ ẹ sọ pé ẹ ti clear of money laundering, tó dẹ̀ jẹ́ pé ó ti serve term ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣèdájọ́ ẹ̀ àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kí ló dé tẹ́ ẹ tún wá sọ wípé ẹ̀sùn kan wà lórí ọ̀rọ̀ ẹ̀, pé àwọn tí wọ́n clear tẹ́lẹ̀? Ẹ wo, ẹ má jẹ́ ń sọ gbogbo ẹ̀ tán. Ẹ gbọ́ fọ́nrán yìí kẹ́ gbọ́ gbogbo ìgbésẹ̀ tí Isaac Fayose lòun máa gbé lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Wow, I got to London this morning. I feel very sad hearing the news that Bobrisky was arrested. That wasn't right. That's abuse of his fundamental human rights. And I'm going to personally write a letter to International Court of Justice in The Hague. This is not right. This is wrong. EFCC cleared this guy and they withdrew the charges. We were shouting then, why did you withdraw these charges? They said Bobrisky hasn't done anything wrong considering money laundering. It is only Naira abuse. And he has served his term. Why was he detained for a week by police? Why was he arrested last night again?
Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ gbọ́ bó ṣe parí ọ̀rọ̀ tó ń sọ yìí.
Wow, I got to London this morning. I feel very sad hearing the news that Bobrisky was arrested. That wasn't right. That's abuse of his fundamental human rights. And I'm going to personally write a letter to International Court of Justice in The Hague. This is not right. This is wrong. EFCC cleared this guy and they withdrew the charges. We were shouting then, why did you withdraw these charges? They said Bobrisky hasn't done anything wrong considering money laundering. It is only Naira abuse. And he has served his term. Why was he detained for a week by police? Why was he arrested last night again? This is wrong. This is very, very wrong. If you are laughing or clapping for them, this can happen to you too. Nigeria can happen to you. The guy has not done anything. He has not done anything. And if they are now saying he has done something, that means they need to investigate the EFCC officials that cleared him of money laundering then. This is wrong.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ Bobrisky yìí náà ó ti jẹ́ ohun kan tí àwọn èèyàn gbà bí gbá ọtí, tó sì jẹ́ pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí wọ́ wá náà ní ìgbà tí ó ti lọ sí premiere Ẹniọlá Àjàó, tó ti bẹ̀rẹ̀ sí ní náwó, tó náwó yàfùn yàfùn, tó fi di pé àwọn EFCC wọ́n fìwé pè é, tó di pé ọ̀rọ̀ ẹ̀ ó di ọ̀rọ̀ ẹ̀wọ̀n. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ìgbésẹ̀ táwọn EFCC ń gbé yìí, pàápàá ohun tí Isaac Fayose lòun máa ṣiṣẹ́ tí ẹ rò pé ìyẹn máa ran ohun tó ń ṣẹlẹ̀ sí Bobrisky yìí, ṣó máa ràn án lọ́wọ́, ṣó máa lè mú jáde kúrò nínú èyí tí àwọn EFCC gbé dìde lórí ọ̀rọ̀ ẹ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yẹn, á lọ fún ìpolówó ọjà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.